Bàbá, ah, bàbá, bàbá, ó ti ṣẹlẹ̀ o.
Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ah, àwọn tájà ti wà bẹ́tẹ̀, táyù ti jẹ́lẹ̀ bàbá. Ah, bàbá, ẹgbẹ́ra Ah, bàbá, mo jẹ́
Lábẹ́tẹ̀ mi. Ọ̀hún bí wọn rẹ.
Arákùnrin, kí ló ṣẹlẹ̀? Kí ló ń wá nínú ilé mi?
Màmá, ẹ fi àwọn ìjọ yẹn sílẹ̀ nù. Àwọn ìjọba ló ń lé mi, wọ́n dẹ̀ ti lé mi tipẹ́, wọ́n jẹ́ dẹ́yìn lẹ́yìn mi. Láìpẹ́ láì jìnnà, wọ́n á tó kàn wá lára ń sìn.
Ṣé ìwọ wàá rò pé o ti ṣíléyà ṣá?
Arákùnrin Tiger, ìbá dára kí o ronúpìwàdà, nítorí Ọlọ́run kò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Nítorí náà, gba Bíbélì ọwọ́ mi kí o fi tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Alàgbà, kò bá dáa kẹ́ ẹ tọ́jú wàásù yín di ọjọ́ Sunday kẹ́ ẹ lè lò fún àwọn ọmọ ìjọ yín. Ṣáré mi tẹ̀ ń wò yìí, mi ò kí ń ṣe oníbàárà yín. Gbogbo àtótónu tẹ̀ ń sọ kò kàn mí. Ta ló ń ronú pìwàdà? Èmi ò ní kú ikú kúkú kankan bí kò ṣe yíyẹ. Tó ẹ tọ́jú wàásù yín sọ́wọ́.
Kò dẹ̀ ní dáa fún ẹ, Tiger. Ogun á fi ẹ́ ṣàsun.
Àṣẹ.
Ẹ èmi ló ń bá pò. Òkè tó bá rí bẹ́ẹ̀.
Ọlọ.
Ìwọ pẹ̀lú àwọn ẹrú kú ẹ, ẹ ready for film.
Oh.
Striker fẹ́ strike. Mo ti súnmọ́ ẹ ju bóyá lérò lọ.
Àjẹsẹ̀ Ọlọ́run ọ̀dàmọ̀.
Ìjì ayé 44.
Minus 4, 40.
Ta ló ní máàpù stone lọ́wọ́?
Ó bàbá, a gbọ́dọ̀ máa wò bẹ́ẹ̀ bàbá, kí irú kan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí wa. Káwá lọ máa lẹ̀ sẹ́gbẹ́ kan bàbá Ọlọ́run àti Thomas ẹnìyẹn sẹ́, ah, bàbá stone.
Ọlọ́run sẹ́ bàbá, òun máa tábà gbúdọ̀ máa ṣẹlẹ̀ ká má lè sọ ìwọ̀nù wọn jáde. Bàbá, inú tájú gan ní dùn lọ́rùn tó bá yí pa àsùn ẹ̀ ká ti wọnú wọn jáde ká máa iná sọ àánú wọn.
Àjẹsẹ̀.
Hey, you guys.
Bàbá o.
Ẹ ṣáà mọ̀ pé mi náà kì í ṣàṣì. And ẹ mọ̀ pé fíìmù yé mi, mo ti fa so many film, ó pọ̀ gan. Ẹ calm down now. Abẹ́tẹ̀ Tiger ò kì í ṣe ibi tá a kàn lè wọ̀ anyhow. I need láti plan.
Fún wa láti máa miss target, just like báwọn náà ò ṣe miss target lọ́jọ́ yẹn.
Ah, oh bàbá, kí ni ti ń pẹ́? Tó bá ti ń pẹ́, ó ti ń dọ̀ṣẹ̀.
Ṣé o ò rí pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àkámọ́ náà ń pè? Kò dẹ̀ ṣáni tíjà ò lè bá lójijì. Àní kẹ́ calm down, a máa enter wọn at the right time.
Ah, bàbá, bàbá, ah! Ẹ fèmí nìkan lẹ̀ pẹ̀lú wọn, kí kọ́kọ́ wọnú àbẹ̀tẹ̀ wọn, kí kọ́kọ́ lọ gbé kan lulẹ̀, kó wá di wọn àwọn bàbá
You go for national peace.
Bàbá.
Ògún fẹ́ fi ẹ́ ṣàsùn ni.
Bàbá ò tún á lè, bàbá.
Wọ́n sọ̀rọ̀, ó dẹ̀ ń gbómi lẹ́nu.
Tún á lè sẹ́mi tó bẹ́ẹ̀ Ọlọ́run.
Ok, ó lè pa yín 100, èmi ti pa 150.
Bàbá o.
Mo ní kẹ́ calm down. If you don't plan to fight, then you fail.
Lọ sẹ́, ah! Kí kọ́kọ́ wọ ọbẹ̀ báyìí, kí kọ́kọ́ ṣe tàtàtà, kí wọ́n ṣe pòpòpò. Ah, Ọlọ́run.
Èmi striker, èmi striker lọ́wọ́ ló ń dọ̀ báyẹn. Lẹ́ni Jímọ̀ ni mo fẹ́ mẹ́jẹ̀.
Tẹ́mi ò lè mẹ́jẹ o, gbogbo gbàlẹ̀ mi mẹ́jẹ.
Bàbá ẹ mí nẹ̀ pé lẹ́yìn tí Tiger fún ọ sí mi lára tán tí mo bọ̀, ó tún ní gut láti pè mí lórí fóònù pé òun wá mi. Stubborn.
Bó ṣe ń wá ẹ, bẹ́ẹ̀ ló ń wà wá náà o.
Exactly.
Life wa ò safe báyìí o.
Exactly, bó ṣe jẹ́ òun ló sọ fún ẹ yẹn.
Bàbá, ó ti wá di woro sí woro nìyẹn, ó ti dẹni tó yára lògùn gbé. Ẹ jẹ́ ká ṣe ní blood for blood.
Ṣó dẹ̀ wá rò pé ó máa lẹ́yìn?
Àwọ̀ bàbá, ọmọ líle là wà, ọmọ líle là wà bàbá. Bàbá, kò sí fọ́, ọmọ líle là wà, inú ogun làwa ti ń jẹ. Ah! Tiger ìyá ẹ, Ọlọ́run mọ̀ mí, tó bá gbé Gẹ̀ẹ́sì gẹ̀ àyà. Ah! Ok, jẹ́ ká máa fi kàlá léra wa kiri ńgbà yẹn, wá sáré.
Stone.
Bàbá.
Lóòótọ́ ni ìwà àti Tiger jọ tóra yín. Mo dẹ̀ mọ̀, I know what you're capable of doing. Mo mọ nǹkan tó lè ṣe, mo mọ nǹkan tó lágbára láti ṣe. But ẹ bá lè fẹ́ lọ blood for blood, what about our reputation? Báwo ni reputation tiwa? I'm a sitting senator of this country.
Senator?
Yes.
Ẹ wò, advice kan tẹ́mi máa fún yín ni pé for now, bóyá tí n fi máa jẹ Tiger àbí tí Tiger fi máa jẹ mí, ẹ travel out of the country.
What?
Tí gbogbo ẹ bá dẹ̀ ti settle, tí mo ti drop ẹ, ẹ máa fall in padà wọ́n.
No, you can't say that. O lè sọ bẹ́ẹ̀. Acting senator làwọn méjèèjì jẹ́ nílùú yìí, and we have our people to represent. Aṣojú orílẹ̀-èdè constituency wa, we have people to represent. A kò lè fi ìlú ilẹ̀ just like that. So you have to try with caution. So you can come up with another idea. O lè ro nǹkan mi now.
Ok, ẹ senator, mo fi pé tẹ́ bá ti travel out, èmi máa get in touch pẹ̀lú yín, kò lè pẹ́. Wọ́n ajé ògùn gbọ́ one Tiger kẹ̀ kò lè gbà mí 2 months, ògùn á fi ṣàsun. Èmi mo promise yẹn, má fọ́.
Stone.
Bàbá.
Sórí gbogbo nǹkan tó sọ ẹ̀, fi sílẹ̀ náà. Èló ló máa kọ́ ọ̀sẹ̀? Mo fẹ́ kó yanjú Tiger fún mi. Mo fẹ́ kó yanjú ẹ̀ fún mi báyìí. Jọ, owó tí mo sọ fún ẹ pé mo fẹ́ fún ẹ, wàá lọ fi wá agbára, wàá ró rẹ lágbára, kó dẹ̀ finish Tiger fún wa. Sórí this time around, mi ò fẹ́ kó ṣiṣẹ́ àbọ̀, mo fẹ́ kó pátán yánmyán fún wa ni, àbí kí ló ti rí sí?
Exactly, do something clean. Do a clean job.
Bàbá, stubborn. RIP to Tiger. Aláì, ẹ ti fún wa lọ́pṣọ̀n. Káyọ̀ wá ṣẹ́yìn náà, ilé olówó la wà. Jẹ́ ká lọ pa Tiger. Tiger! Ìdán.
Ọmọ líle ni wọ́n o. Ọmọ líle ni wọ́n. Wọ́n bínú, wọ́n bára o. Ọmọ líle ni wọ́n o. Ọmọ líle
Káre ọkùnrin ogun, sórí omi tí ń bẹ lọ́wọ́ rẹ, omi agbára ni, ó yá sẹ́mu lẹ́ẹ̀mẹ́ta. Sẹ́mu. Káre ọkùnrin. Káre ọkùnrin. Ó yá gbé kiní ọwọ́ rẹ lẹ̀. Stone, ó ti dọkùnrin lé ní o, ipa ayé kan ò tún ká ẹ mọ́.
Ìbà ojú bí kí tó kọjá wé, ìbọn ọ̀sán ìbí kí tó kọ́ wà gbò. Ibẹ̀ yín ìyá mi ò pàkí Àlàkí alágbogbo òde. Ẹ̀yin lọ̀fẹ́ gẹ́gẹ́ níyẹn. Ajíjagun ọ̀rọ̀ ara. Ẹ̀yin lájẹ̀dùn ènìyàn mọ́bì. Ẹjọ́ ojú mi ṣe o. Ọmọdé ló porí mi níbi. Igbe rárá làrá ké wọlẹ̀. Àgbà ló porí mi níbi. Igbe rárá làrá ké wọlẹ̀. Ó dolójì wọ́wọ́ ariwo gè. Ẹnìkan ìtorí gbígbó pajá. Ẹnìkan ìtorí kíkan pàgbò. Ẹnìkan ìtorí wẹ́rẹ́wẹ́rẹ́ pòbúkọ. Ó dolójì wọ́wọ́ ariwo gè. Gbogbo ẹni bá ní kú kó kú bá jẹ́sẹ̀ kú tó ń tò gbóró. Gbogbo ẹni bá ní kí n ṣàìsàn kó ṣàìsàn bágùntàn ṣe ṣàìsàn tí rọrọ̀ lọ́rùn. Gbogbo ẹni bá ní mọ̀délé pé ariwo ẹkún lé wọn. Ikú pàǹdodo pàǹdodo. Ọ̀rọ̀ gíàngíà. Elésùbẹ́sùdó. Ẹ̀yin lẹ fọ́ká lọ́rọ̀. Ẹ̀yin lẹ fọ́ kéèké ń tiẹ̀. Tiger, ikú pàǹdodo kó wá orí. Àrùn gíàngíà kó fi lé ìrẹsẹ̀ bùgbé. Kápá èrè ọmọ kàmi. Tiger, ikú pa á lónìí o.
Hello.
Ọ̀gbẹ́ni, ṣó mẹni tó ń sọ̀rọ̀?
Who go see you?
Èmi ikú tó fẹ́ wá pa ẹ́ ló ń sọ̀rọ̀. Èmi ni Stone. Àgékù ejò tó fẹ́ wá ṣòro.
Stone. Òkúta.
Akọ òkúta.
Oh, nice one. So o ti ní confidence, o ní mind, o pe fóònù mi.
Ọ̀gá, wọ́n ní ìyá ẹ̀ wá mi. Èmi ní kí wọ́n á sọ fún ẹ pé mi gan ń wá pop sí ẹ, mò ń wá ẹ big time.
Ọlọ́run ṣe.
Mò ń wá ẹ kárakára.
Ó máa jẹ́ ilẹ̀.
Mò ń fi kú wá ẹ kiri.
Stone, abolórí burúkú ni ẹ. Why tó ń dájọ́ sí kínní? Má dájọ́ sí. Fix location. Jẹ́ ká ṣe kínní ní one on one battle. Káwọn ẹni tó ṣọ́ọ̀fù jùlọ láàrin mi àti ìyá ẹ̀.
Kò dẹ̀ ní dáa fún ẹ, Tiger. Ogun á fi ẹ́ ṣàsun.
Àṣẹ.
Ẹ èmi ló ń bá pò. Òkè tó bá rí bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ìwọ pẹ̀lú àwọn ẹrú kú ẹ, ẹ ready fún fíìmù.
Oh.
Striker fẹ́ strike.
Mo ti súnmọ́ ẹ ju bóyá lérò lọ.
Ajẹ́sẹ̀ Ọlọ́run wọn dá mọ̀.
Stone ló pè mí yẹn. Ó lọ́jọ́ kó òun ti tó ká wá pa òun.
Kò sí eré ayé mi. Ẹ jẹ́ ká wọlé kọlẹ̀ síbẹ̀.
Stone, sọ fún àwọn ará ilé ẹ̀kọ́ ra pósí ẹ̀ sílẹ̀.
Ọmọ líle. Ọmọ líle.
Ṣé o ti dágbére ńlé?
Dágbére pé kí ni?
Bó o ní padà sílé lẹ́nu?
Tiger, ó ṣùọ̀ fún mi pé wọn náà ní padà sílé. Yes.
Stone.
Akọ òkúta.
Ó lágídí gan ṣá. Bí kò lóloko ni, bí tàkúté ni, ibi iná láti máa mọ̀. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ìjì. 44.
40.
Kí ló ń ṣe yín? Ìwọ máa try gan o. O fẹ́ gún mi gò kọ́ nìyẹn. Àbọ̀ tiẹ̀ gún mi gò ní ká pè.
Ọlọ́run sẹ̀. Láyà gan sẹ̀.
Olórí burúkú. Mo lérò pọ́gbà ẹ̀wọ̀n tó lọ, gbogbo àwọn iṣẹ́ tó wà lára ẹ̀ ti máa bàjẹ́. So ó sì lókìgò, ìyá ẹ̀ ò lókìbọn.
Stone!
Ẹ́.
Ó dùn mí gan. Ó dùn mí gan. Ó dùn mí pé o ti pàdánù kan náà àwọn ọmọlẹ́yìn ẹ̀.
Wọ́n bí ẹ.
Bàbá! Ah! Bàbá! Sọ́mọ ti jẹ́lẹ̀ ṣá.
Friday aláyé.
Minus one.
Ọlọ́sẹ̀!
Tiger!
Stone.
Lẹ́yìn ìgbà tó ti tẹ̀wọ̀n dé, ó dán ọmọ mi méjì tó ti pa.
Oh! Méjì mo ti pa.
Ẹ.
Still counting, ọ̀gá mi.
Inú mi ti ẹ̀dùn pé o sọ pé ọmọ ẹ méjì mo ti pa. I still have a long way to go, mo máa pa 100.
Tiger! Ó yá wèrè ṣá.
Stone. Kí ló ń ṣe ẹ́? Èmi ló ń tẹ̀bọ̀ sí lára.
Ẹ.
Ṣé o mọ tí yóò ní? Ṣé o lérò pé mo lè wọlé sára mi ni?
Ẹ. So o sì tún ní tìbọn.
Stone.
Ẹ.
Ọmọ pẹ́ kò ní mi. Èmi táyé tájà, mo máa bínú, mo máa para ni. Èmi ni wọ́n fìbọn dánwò.
Ẹ.
Kò ní dáa fún ẹ.
Kí ló dé tó ń fi atẹ́gùn sí mi lára, Tiger? Ẹ.
Stone.
Akọ òkúta.
Stone.
Yes.
Ìwọ náà máa ti ń try. Ó ti ń try gan. Abájọ tí mo ra ẹ̀fẹ̀ high, mo ní ká pàdé location. Ó ní máa ló jáde sí mi, Stone.
Wọ́n jáde sí ẹ.
Ó jáde sí mi. Oh. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Stone. Ìbọn ò wọlé sí ẹ lára mọ́.
Èmi lẹ́yìn kọjú ìbọn sí. Ògùn lè máa fi yín ṣàsun.
Stone, èmi ni kò kọjú sí. Bá mi sọ̀rọ̀, ojú lọ́rọ̀ wa. Stone! Ara máa pa ẹ́. Ó ní mind. Ó fẹ́ sí mi. Tó bá kúrò láàrin, mo fẹ́ mọ nǹkan tó fà á.
Ẹ.
Ojú ọwọ́ sí ẹ yẹn, ìgbára tó ń gbẹ́ bẹ̀, ìgbára tó lágbára ni. Kò sí bí ẹnikẹ́ni ṣe lágbára tó, tó bá fi gbá ìdí ìbọn lẹ́ẹ̀mẹ́ta, tó bá yín kẹ́ òkú lẹ́jà ń tà, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹkùn! Ẹkùn! Ẹkùn!
Tiger kò ní dáa fún ẹ. Who price go pay?
Ah!
Tiger kò ní jẹ́. Mo sọ fún ẹ.
Stone. Ta ló ṣe fún ẹ?
Ah! Tiger! Ọ̀ bí ẹrẹ.
Ọmọ líle. Ọmọ líle.
Ah! Ah! Mama, ẹ rọwọ́ mi ni.
Kí ló ṣe ẹ́ lọ́wọ́?
Ah! Mama, lórí tẹ̀ ṣe báyìí náà, lórí tẹ̀ ṣe báyìí fún mi. Mama, mo mọ̀ pé inú ló ṣì ń bí yín. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ sọ pé tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a lè rẹ́ni bá rìn?
Mo rò pé ìwọ náà ní àwọn àjẹsára pẹ́pẹ̀pẹ́ kan ni.
Màmá, lóòótọ́ ni èmi náà náwọn àjẹsára pẹ́pẹ́pẹ́ kan, àmọ́ ó jura wọn lọ, ó jura wọn lọ ní màmá.
Ìbá jẹ́ pé ìwọ rí mi pa ní ọjọ́ náà lọ́hùn, kí má bàa rojọ́ ẹ̀ fún àwọn ìjọba. Wàá ronú àti wá síbí ìbàyìí ní èní kó wá máa bẹ̀bẹ̀.
Màmá, orí ọ̀rọ̀ yìí náà lè ṣe tún padà sí. Màmá, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, ẹ jẹ́ ká bòònù ọ̀rọ̀ yìí náà, màmá.
Tí n bá sí ní ibi ìbàyìí mọ́, bí ìbọn ṣe bà ẹ́ yìí, wàá ṣáà wá ibòmíì lọ. Tiger, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Màmá, ṣé mi lẹ́ ń bá wí?
Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Màmá, mo fẹ́ máa pọ́nlọ́, mo fẹ́ tẹ̀sẹ̀ mi jiná, mo fẹ́ máa para, mo fẹ́ di àpátápàrà, mo fẹ́ di irin, mo fẹ́ máa wọnú anybody, mi fẹ́ kí wọ́n wọnú mi mọ́ màmá. Mo fẹ́ dé kẹ́rù bá gbòòrò, mo fẹ́ wọ̀lù kí gbogbo wọn pa lọ́lọ́. Màmá, mo fẹ́ jáde tán. Ẹ̀yin náà ẹ wò, àwọn aráabí ló rán mi lẹ́wọ̀n. Pípadà tí mo padà, mo ní kí wá gbẹ̀san ni. Èmi ló yẹ kí n máa ṣeré fún wọn. Màmá, ẹ wo ọwọ́ mi, àwọn ló ṣeré fún mi màmá. Bí ẹ kó rí bẹ́ẹ̀ màmá, mo fẹ́ kẹ́ gbé mi jáde tán, mo fẹ́ fò, mo fẹ́ jáde tán, mi fẹ́ kọ́ wáyé tó mi mọ́, mo fẹ́ para mọ́.
Ọmọ ẹkùn, ṣé nǹkan tó fẹ́ nìyẹn?
Màmá, nǹkan tí mo fẹ́ nìyẹn.
Can I have yours? Yeah. Okay. Yeah, can I have yours?
Oh, thank you.
Okay. Oh.
Èyí ni fún contract tuntun tí a ṣẹ̀ṣẹ̀ gbà. So let the celebration begin. Cheers.
What's this?
Say yes. Say yes. Say yes. Tiwa. Say yes. Say yes. Say yes. Say yes.
Yes.
Tiwa.
Yes.
Say yes.
Yes.
Tiwa.
Yes.
Say yes.
Yes.
Tiwa, will you marry me?
Yes.
Say yes.
Tiwa, say yes.
Say yes.
Yes.
Say yes. Tiwa. Tiwa, say yes.
I'm sorry, I can't do this.
Tiwa.
Ta ní kí bàbá màmá gbọ́ bó pẹ́ ń bọ̀ ọ̀rọ̀ aṣọra.
Adétọ́lá, Adétọ́lá, àkókò tó dé, kò tó dé, Adétọ́lá.
Ta ní kí bàbá màmá gbọ́ bó pẹ́ bọ́
Èwo ni ó jọ
Ẹ jókòó, jókòó.
Daddy, ẹ káàsán sà.
Oyinadé, mi ò rò bóyá mo rójú ìrí o. Ọ̀nkú.
Ẹ káàsán sà.
Ta lẹ́yìn o?
Táíwò lorúkọ mi sà. Agbábíàká ni orúkọ dádì mi. Ọ̀yọ́ State ni mo ti wá. Èmi ni àfẹ́sọ́nà Oyinadé. Èmi àti Oyinadé olólùfẹ́ ni wá. Ó dẹ̀ ti pẹ́ tí a ti ń bára wa bọ̀. A dẹ̀ wò pé it is the right time tí mo lè wá introduce ara mi sí yín sà. Kẹ́ ẹ bá wa ṣe àdúrà sí kí ìfẹ́ wa lè dálẹ̀ sà.
Ẹ ń gbọ́.
Oyinadé, ta ni ọmọkùnrin yìí? Ṣàlàyé fún mi, mo fẹ́ gbọ́.
Daddy, Táíwò ní orúkọ ẹ̀. Àfẹ́sọ́nà mi ni. Ó nífẹ̀ẹ́ mi, mo dẹ̀ nífẹ̀ẹ́. Àti kékeré la ti ń bára wa bọ̀. Ìfẹ́ ta ní síra wa, ó pọ̀ ju nǹkan ta lè máa ṣàlàyé lọ, Daddy. Òun ló jẹ́ ká pinnu láti fẹ́ra wa, Daddy mi. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣàdúrà kẹ́ dẹ̀ fọwọ́ sí i.
Ìwọ, bàbá tiẹ̀ ń kọ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy mi ti ṣaláìsí. Mọ́mísí mi nìkan ni ó kù, so mi ò ní bàbá mọ́, ìyá nìkan ni mo ní.
Ó pẹ̀lẹ́. Ah, ilé mélòó làwọn òbí ẹ wá kọ́ báyìí o?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọn ò tí ì kọ́lé kankan, but eventually wọ́n sì máa kọ́lé sá.
A jẹ́ wípé olóṣì làwọn òbí ẹ báyìí o.
Ah, Daddy!
Daddy òṣìwò ni wọ́n ń pè? Daddy òṣìwò nìyẹn? Tí bá gún ẹni tó wà yẹn, wò ó, wàá rò pé nǹkan ṣe ẹni. Kó gbé ẹnu ẹ dákẹ́ ní ìgbọ́dọ̀ gbọ́ ọ̀kan lẹ́nu ẹ sẹ́jẹ̀ fún àsọ̀tán bẹ́ẹ̀ yẹn. Akóni síta ọmọ.
Ṣe bí o ní daddy ẹnìkan ló kú, mummy ẹ̀ ń kọ́? Irú iṣẹ́ wo ló ń ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ata ni mọ́mì mi máa ń lọ, wọ́n dẹ̀ tún máa ń tàtà fáwọn èèyàn. Kẹ́dẹ̀ máa wo daddy, street ibi tí wọ́n wà yẹn, àwọn nìkan ló wà ń bẹ̀, wọ́n máa ń ta gan.
Can you imagine this nonsense? Mummy Oyin, sori wípé Oyin ti fi mí ṣe ẹlẹ́yà tán, díẹ̀ báyìí ló kù. Ìwọ náà wò ó, Tòkunbọ̀ ọmọ ọ̀rẹ́ mi tó parí Harvard University, ó ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà. In fact, citizen Amẹ́ríkà ni. Ó lóun fẹ́ fẹ́ ẹ. Ṣé ló block gbogbo nọ́mbà ọmọ yẹn? Ó jẹ́ kó ríbi pè é mọ́ rárá. Ṣé ló wá lọ gbé body tí ò ní engine rárá? Ó fi asset sílẹ̀, ó wá lọ gbé liability wá sílé wá bá mi. Kí tiẹ̀ ní àǹfààní pé a rán ẹ nílé ìwé gan, nítorí pé ò wise rárá. Nígbà tó wo gbogbo ọmọkùnrin tó wà nílé ayé yìí tí ò wá rí ìkan gidi mú wá, àfi ọmọ aláta, ọmọ ẹlẹ́ran ẹ, kí ìyẹ́ kó lọ ta fún 1,000 people, ṣé ó lè fi kọ́lé sí Kòròdú ni? Talk less of Banana Island. Òun náà tún tiraka láti kàwé tán, kò tí ì ṣúọ̀ fún pé ó máa ríṣẹ́. Àbí aláwí kọ́pà tẹ́ ń gbà yẹn, òun ló ń jọ yín lójú? Àti gbéyàwó ò nira o, ṣùgbọ́n owó ọbẹ̀ lójú. Young man, dìde lórí couch yẹn. When I'm talking, you don't sit.
Ẹ má bínú sà.
Ṣé o rí Oyin Adé tó ń wò yìí, o ò lè fẹ́ o, ó ti ní ọkọ tiẹ̀. And let this be the last time tí máa rí ẹ pẹ̀lú ọmọ mi. In fact, jẹ́ kó jẹ́ last time tí máa rí ẹ. Mi ò fẹ́ fi ojú mi rí ẹ mọ́. Nǹkan tó dáa náà ó ń ọ̀lẹ.
Wò ó, sórí wọ tó o bá fẹ́ fẹ́ yàwó, wàá lọ sókè, wàá pọ̀ sókè rajà, wàá wáyàwó ti tiẹ̀ síwájú. Ó lè wá báyé ọmọ jẹ́ fẹ́mi rádaràda òṣì.
Mommy, mommy, mommy.
Ìfẹ́ rẹ̀ kọ́ mi. Mo fẹ́ràn rẹ̀ dẹnu ọkàn mi. Jọ̀wọ́ fẹ́ mi padà.
Wá rí pé gbogbo ẹ̀ máa ní ó máa ní because ẹ ti fẹ́ dorí èmi gan rú báyìí sí. I think you should. O ò lè kú, just say it. Àìsọ bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Òtítọ́ ni, nǹkan tó lóun dẹ̀ fẹ́ ni. And I don't want you to worry. You're my sister. Tí bá ní pé kò do otherwise, even our mother will be very, very unhappy with me in the grave. I'll be here for you. Whatever the outcome is, just call me, okay? Just call me. You have to go and tell him the truth. Open up to him. Let him know pé tó Adétọ́lá báyìí báyìí.
Òróró òun ẹran wọ́n jọ ń gbé ní. Òróró.
Tiwa, àlàyé tí mo fẹ́ kó ṣe fún mi ni the reason why you walked out on us 2 days ago.
Adetola, I am tired.
Tired of pretending. I'm tired of all this pretense. Adetola.
Tiwa.
Why did you do this to me?
I don't understand.
Why did you do this to me?
Kí ni mo ṣe? I don't understand.
Mi mọ̀ pé ìwọ kọ́ ló wà lórí DP ẹ̀. The day he had his birthday, I thought it was you. Coming here, I was happy to see you. I was happy meeting you. But I'm the regret of my life.
It's all right. See, like obìnrin máa kí.
Akin, allow me! Let me talk. Do not shut me up!
Mo ti dárí.
Hey! Don't try it!
Sọ fún kó dáríjì náà.
Akíntọ́lá, calm down now. Ọ̀rọ̀ tó ṣe sọ yẹn sí kò tiẹ̀ tí ìgbà kankan jọ mọ́ bó ṣe work out on us. Ó ń sọ̀rọ̀ profile picture. I don't even understand.
Just tell her you forgive her. At the end here.
Calm down.
Èṣù ti yá mi lọ. Èṣù yá mi lọ, èṣù yá Akin lọ, èṣù yá gbogbo wa lọ.
I don't understand.
Tọ́lá, I came to see you. Ìwọ ni mo wá rí lọ́jọ́ yẹn. Something just, ah, èṣù bá lágbára pọ̀ nígbà náà, èṣù lágbára. Ah! Èṣù yá mi lọ. Adétọ́lá, èṣù yá mi lọ. Mi ò meet ẹ. Like you know, mi ò meet ẹ lọ́jọ́ yẹn. I only met Akin at home.
Kí ló ṣàkín?
Unfortunately, I jumped at him. I thought he was the one, and I kissed him just because I was overwhelmed.
You kissed who?
Adetola, I kissed him.
You kissed?
He kissed me, and like we both
So kiss you there for me. Akin, o kiss ẹ.
She said she kissed me. So, but
We both kissed. We both kissed one another. I'm sorry, I was just so emotional. Èṣù ló yá, èṣù yé mi pẹ̀lú ẹ̀ lọ ni. Èṣù ló yá wa lọ.
I still don't understand. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Yes, there is still more to this. Akin, oya, say the rest. Say the rest. Don't leave me to this alone. Say the rest. I've been talking. I've been the one talking. Oya, sọ nǹkan tó kù. Sọ nǹkan tó ṣe. Sọ nǹkan tájọ ṣe. Say the rest.
I'm not good in literature. I'm going to narrate story. I had F9 in literature, so.
Adétọ́lá, mo ṣe.
You were there too. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ìwọ narrate ẹ̀, tó wọ́n bá lè narrate ẹ̀ sọ fún mi.
Mo ti ṣe, mo ti ṣe lẹ́dàá ẹ̀.
Ó ṣe ní àtọ̀.
Adétọ́lá, mo ṣe. Adétọ́lá, I was just here waiting for you and I had a bad dream wípé ó fẹ́ pa mí lójú oorun. And I got scared.
Never.
And I got scared.
Okay.
I didn't know what came over me. Mi mọ nǹkan tó ṣe, mi mọ nǹkan tó jọ ṣàwa méjèèjì. And all of a sudden, owó dẹ sọjọ tó lọ lówó dẹ sọ nǹkan tó ṣẹlẹ̀. Àfi sọ má dá mi dá, má dá mi dá nǹkan tó ṣẹlẹ̀. Sọ nǹkan tó ṣẹlẹ̀, sọ nǹkan tó ṣẹlẹ̀.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀? You tell me. Tó o bá sọ̀rọ̀, ó lè sọ fún mi.
Mo ṣẹlẹ̀ dá.
Ó ṣe mí àtọ̀.
Please no. Okay.
Ṣé dandan ni kò sọ ni?
Adetola, to clear my conscience, and I don't mean to do this to you.
Sorry, babe.
I don't mean to do this to you. Èṣù ṣàyè mi pẹ̀lú èlò, èṣù yá méjèèjì lọ. I'm sorry. Adetola, I'm sorry. He defrauded me. He took my virginity from me. He took my virginity.
What?
He took my virginity.
What? Please come again. Akin did what?
My virginity.
Ah!
It's a mistake. It's a mistake.
Akintola!
Jọ, èmi pẹ̀lú ìlàjọ ṣe ìjọba jọ. I am sorry. Èṣù ló yá mi lọ, èṣù.
Ajẹ́!
No, I don't mean to do this. I don't mean to hurt you. I don't mean to hurt you. Adetola, please, in the name of God. Èṣù ló yá mi lọ. I am sorry. I am sorry. I am sorry.
Not again.
Torí Ọlọ́run, mi ò mọ̀ pé kò kì í ṣe wá ní Ọlọ́run.
Again, again, again.
Adetola, you dáríjì mi, you dáríjì mi,